A kí yín o wípé ẹ kú ìsinmi òní, gbogbo ọmọ Ọlọ́run tó mọ̀rọ̀ gbọ́, gbogbo elétí tó mọ̀rọ̀ gbọ́, ẹ kú àmójúbà àti àmẹ́tíbà wa o. Ǹjẹ́ ìwọ lọ sílé ìjọsìn lónìí? Bó o lọ, bó o lọ, farabalẹ̀ wo fídíò yìí láti bẹ̀rẹ̀ dópin, kó ta ọ́ jí, kó sì so ẹ́ jí nínú ẹ̀mí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi, ìránṣẹ́ Ọlọ́run alààyè ń bẹ pẹ̀lú mi lórí ètò yìí. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣé, olóòtú. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ níbi tí wọ́n ti lọ́ọ́ fẹ́ àti máa wò mí.
Happy first Sunday of the month.
Ẹ ṣé, mo dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láṣẹ láyé.
Àmín. Kí ni nǹkan tí Ọlọ́run fi sí yín lọ́kàn láti bá gbogbo ọmọ Ọlọ́run sọ lónìí?
Ah, ẹ ṣé, olóòtú. Mo wò rírí ayé láti January. Mo wo ọ̀pọ̀ ìpè tí mò ń gbà.
Àkíkà.
Mo wo ọ̀pọ̀ àwọn tó wá ń rí mi. Mo wá kíyèsí pé mi ò rí ẹnì kankan lókè tí ò ní àṣírí.
Secret to success.
Kò sí ẹnì kankan sà tó wà lókè tí ò ní àṣírí. Nítorí ẹ̀ ń pè ní àṣírí, òun ni tá a bò, torí tá a bá ṣe àlè rí.
Nǹkan tá a veil, tá a unveil.
Bẹ́ẹ̀ ni sà. Mo kíyèsí pé gbogbo ẹni tẹ́ ẹ bá rí tó wà successful láyé ló ṣe exam. Ní gbogbo ìgbà tẹ́ ẹ bá rọ́mọ school tó lọ ṣe convocation, ó ti ní sleepless night, ṣùgbọ́n ẹ̀yin ò ní rí i. Gèlè lẹ máa ta, fìlà lẹ́ẹ̀gẹ̀, ọ̀pá náà máa ti bọ̀lù. Ṣùgbọ́n fún ẹni yẹn láti wà celebrated, ó ti la àìsùn kọjá, ó ti ka ìwé, ó ti sanwó school, ó ti ṣe assignment, ó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Ṣe project.
Ó ṣe project. Ìyẹn dẹ̀ ni mo kíyèsí pé bí ènìyàn bá wà nú ayé tí ò bá ní agbára àṣeyọrí, ó máa kú sórí process.
Nínú àwọn agbára tí ń bẹ nínú ayé, ìkan wà tó jágbára àṣeyọrí.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ sà, mo ìmọ̀ bí mo ṣe máa gbélé kalẹ̀. Ó believe o, ó believe o, ogun wà. Ó believe, ó believe, ogun wà. Now, pé ó believe yẹn, ìwọ ló ní. Kò stop ogun láti máa jà. Ẹ get mi sà? Ọlọ́run, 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 Ọlọ́run dára púpọ̀, ṣùgbọ́n ogun jẹ́ ohun tó lágbára. Tó o bá sá di Ọlọ́run, you are either a loser or a winner. Kò ń ṣe gbogbo ẹni tó bá matriculate sà ló ń convocate. Èmi ò gbọ́ rí sà. Ẹ lọ gbá research yín, ẹ tún lọ wò ó. Kò ń ṣe gbogbo ọlọ́pàá tó bá wọṣẹ́ lọ́jọ́ máa ń dókè. Ẹ get mi sà?
Bẹ́ẹ̀ni.
Kò sígbà táwọn tó bá lọ camp bá wọ camp, gbogbo nǹkan ló máa ń parí service papọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìtumọ̀ ẹ̀ ni pé
Ẹlòmíà bímọ lójú ọ̀nà, ẹlòmíà lóyún.
Agbára ìbẹ̀rẹ̀ ó yàtọ̀ sí agbára àṣeyọrí. Wọ́n sọ àwọn ọmọ ìjọ wa lónìí, gbogbo ẹ̀ ọmọ ìjọ, ẹ gbàdúrà kẹ́ ẹ parí dáadáa o.
Olúwa jẹ́ n parí dáadáa.
Ẹ sà, bí ènìyàn ò bá parí dáadáa, gbogbo àárọ̀ àtọ̀sán parí.
Oh. Gbogbo wàhálà àárọ̀ ọ̀sán yẹn, igbó.
Yes sà, agbára tó o bá ní ní ó sọ ibi tó gàba dé. Ẹ wọ àdúgbò wa yìí. Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ láti jẹ́ alága gbogbo àwọn landlord ládùúgbò yìí. Gbogbo mi ò lè tó gbogbo mo wá jálága kí n lọ pàṣẹ níbi tí mi ò jálága lé lórí. Ibi tí mo jálága lé lórí yẹn, ibẹ̀ ni territory agbára mi mọ̀. Ibẹ̀ ni mo lè rìn sí láàárọ̀, mo lè rìn lọ́sàn-án, mo lè rìn lálẹ́, mo lè rìn lóru láì sí ẹni tí ó bí mi. Ọjọ́ bá kọjá boundary mi, wọ́n á béèrè lọ́wọ́ mi. Ọ̀pọ̀ wa la wà ní territory tá a gba agbára bẹ̀. Ọ̀pọ̀ wa mo dẹ̀ pé àwọn èèyàn ò wọn kíyèsí nǹkan kan. Ẹlòmíràn ti sún mi, ó ti sún mi. Má jẹ́ kó sún ọ. The best are always attacked. Àní nígbà tí mò ń wò lọ, ẹ sà, ẹ lọ ọlọ́ṣẹ́ ọmọ òbí lẹ́yìn náà, Joseph mi ò bá jẹ́ àkọ́bí, ká ní wípé bí Rachel ṣe wu Jacob náà yọ̀ǹda rẹ̀ fún.
Oh, bẹ́ẹ̀ni.
Ẹ get mi sà? Ṣùgbọ́n the best are always attacked. Nígbà tó ní ẹni tí mo fẹ́ rèé, wọ́n sọ fún gbogbo níbẹ̀ lọ o. Lẹ́yìn tó sìnrú tán náà ní èèwọ̀ ni àbúrò ò lè lọ. Nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ kò kí ni o tí ò tí ì lọ, ó tún sìnrú míì. Ẹ sà, mo lè sọ fún yín sà, nígbà tí mo ń wo ìtàn Joseph lọ, ẹ rí i pé nígbà tí agbára yẹn dé, àwọn òun dá àwọn àbúrò rẹ̀, àwọn ẹ̀gbọ́n rẹ̀ mọ̀, àwọn ẹ̀gbọ́n ò dá mọ̀, torí agbára ní pààrọ̀ tí èèyàn wá dà láyé.
Fún ẹ ní vision pé ó ń lọ sílùú òyìnbó, má sinmi o. Tọ́ bá ní pé o ti dé ìlú òyìnbó, má sinmi o. Tọ́ bá ní o máa di doctor, má sinmi o. Gbogbo ìgbà tó bá ti gba ìran, o gbọ́dọ̀ gbàdúrà. O nílò agbára tí ó mú ìran ṣẹ. Àwọn kan wà tí etí máa ń gbọ́ ìran, ìran kì í ṣẹ àfi tán bá wọnú pósí. Ẹskísà, mi ò ní tàn yín, mo gbá research, mo mọ̀ dáadáa, ẹ lè má believe sà. Ní àdúgbò tí mo lọ ẹ̀fẹ́ àti kọ́ ilé sí, ọjọ́ kan a fẹ́ ṣe pàdé, ọmọkùnrin kan wá ń bọ̀. Ah, wọ́n sọ fún tó gbé mi akọ̀wé, mo ní, "Ah, irú ọmọkùnrin wo ló ń bọ̀ yìí? Bàbá ẹ̀ ló máa ní kó wá." Ó ní bàbá ẹ̀ kọ́, òun ló kọ́lé o. Ah, ó rí pé àwọn tó ń dọ́gbọ́n, ó ní wọn ìpínlẹ̀ kò sí o, wọ́n ní furniture ni, ì máa ń bá èèyàn kan lé ni. Ẹsikísà, ó ń bá èèyàn kọ́lé, ó dẹ̀ ti kọ́lé sáàárín àwọn alágbára. Mo dẹ̀ rí ẹni tó kàwé, tó bá sọ òyìnbó, tẹ bá gbọ́ accent ẹlòmíì, Ẹ rò pé lẹ́yìn Donald Trump, ẹ rò pé òun náà tún bí tẹ̀lé, ṣùgbọ́n tó bá wá Nàìjíríà, ayé rẹ̀ ò ní pa.
Ilẹ̀ ó máa sáná. Má ṣe.
Torí pé ọ̀pọ̀ wa láti fàyè gbá kógun ó borí wa. Ọ̀pọ̀ ní ẹ mọ̀, àwa bí wòlíì la máa ń discover kí ní ìsà. Olúwa ti ní máa dá lóhùn ní Saturday, òun dẹ̀ ti bẹ̀rẹ̀ àwẹ̀ ní Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, á ní kò sọ́lọ̀ mọ́.
Ó ti rẹ̀ ni.
Ó ti rẹ̀ ẹ́.
Ó ti ń pẹ́ jù.
Ah, ẹ sà, kò sí tó pẹ́ jù wájú Ọlọ́run. Jẹ́ n sọ fún ọ, you can be late and be the latest.
And be late.
And be the latest.
The latest.
Kò matter èyí ọdún tó fi wà láì lọ́kọ. Kò matter èyí tó fi wà Ẹ sà, ẹ jẹ́ ẹ sà.
Menopause. Menopause.
Ẹ já gbé ẹ ṣe ní miracle kọjá ń tẹ̀ ń sọ yìí. Miracle kọjá ń tẹ̀ ń sọ yìí.
Fibroid gbogbo ó ti setting.
Ah, miracle kọjá ń tà ń sọ yìí. Àní mo rí ẹni tí ọkùnrin ò fọwọ́ kàn rí tó fi wọlé ọkọ tí ò dẹ̀ gbọ́ pa.
Ẹ̀yìn ó wáyé, òun wáyé bẹ́ẹ̀.
Mo dẹ̀ rẹ́ni tó fi àárọ̀ àti ọ̀sán rẹ̀ ṣe rádaràda, tó sì fi ìbejì bí ìbejì.
Pàápàá tí ò bá tètè marry. Tó tún ṣẹ́yún dáadáa.
Ṣé ẹ rí sà? Ah,
God is mystery.
Mo ń gbàdúrà kan lẹ́jọ́ mẹ́ta yìí. Olúwa, aláìlágbára ni mí, mo fẹ́ wo bí ìgbédìde ṣe máa ń rí. Mo fẹ́ experience ìrànlọ́wọ́. Ẹ sà, tí yóò bá experience miracle, kò ní gbà kó exist. Tó o bá experience miracle, kò ní gbà. And agbára ní gbé ìgbàgbọ́ ró. Ẹ ló ti rẹ̀ ẹ́. Yes sà, ó máa rẹ̀ ẹ́ tó o bá lágbára. Ó máa rẹ̀ ẹ́ tó o bá lágbára. Wá gbọ́ mi o, agbára ò sọ pé ò ní sunkún, torí alágbára máa sunkún. Agbára ò lóò ní nídojúkọ. Agbára ò sọ pé ó ti parí fún ọ. Ṣùgbọ́n agbára ní a máa keep ẹ going ní ìmọ̀, a máa A máa tẹ̀ ẹ́ síwájú.
A máa tẹ̀ síwájú.
O ò ní wà weak, o ò ní wà weary, o ò ní wà tired. Mi ò ní parọ́ fún ọ, tó o bá ja ogun, ọmọ rẹ̀ á jà. Ó sàn. Mo sọ fún ẹnìkan lánàá, mo ní pé a bí ọ sínú ogun kì í ṣẹ̀bi rẹ. Ìwọ ló gbọ́dọ̀ gbà láti ti àwọn ọmọ rẹ sínú ogun.
Ok, kóun jẹ́ bí pathfinder.
Ada fún yín sà. Ẹ sà, ìyá tó bí ìyá mi, ìyá mi nìkan ló bí. Ìyá mi nìkan, kò bí ọmọ mi. Ó gbìyànjú ẹ̀, kò sáàyè rẹ̀. Ìyá mi náà bímọ, èmi nìkan ló bí. Ó gbìyànjú ẹ̀, ṣùgbọ́n kò sáàyè rẹ̀. Nígbà tí mo máa bẹ̀rẹ̀ sí í ṣàbíamọ, mo bí ọ̀kan àkọ́bí nínú ìrọ̀rùn, kódà ìrọ̀rùn. Àmọ́ ńgbà tó máa dé lẹ́ẹ̀kejì, ó dọlọ́mọ òwò ọmọ rẹ̀. You don't run away from battles, you confront battles to win battles. Torí lẹ́yìn ogun, ìṣẹ́gun ni, ànínú ìṣẹ́gun ni celebration wà. Ayé rẹ nílò agbára. Ẹ sà, máa tó agbára fún yín báyìí. Tẹ bá ń lọ báyìí, tẹ gbé mọ́tò lọ, ẹ rí àwọn ọmọ ìjọba la máa ń pè wọ́n. Àwọn tí nǹkan ṣe lọ́pọlọ. Tọ́ bá ti ń lọ,
Tí irun orí wọn ti kún, táṣọ ti fà ya.
Tọ́ bá ti ń lọ, ẹ gbé mọ́tò máa yà fún wọn.
Dandan.
Mọ́tò ò ní pa wọ́n.
Kò ní fẹ́ pa wọ́n.
Kò ní pa wọ́n.
Bẹ́ẹ̀.
Ṣùgbọ́n mọ́tò máa ń pa graduate, mọ́tò ń pa lọ́ọ̀yà, mọ́tò ń pa ológo ọmọ.
Wọ́n tó sì pa wèrè bẹ́ẹ̀ ṣe dá tó ìsà. Tẹ́ ẹ bá mú bottle water tó wà contaminated, tẹ́ ẹ bá mú nísinsìnyí kó tó dọ̀la.
Èèyàn ó gbọ́n gbẹ̀ gan sà.
Wèrè ń bomi gọ́tà, kò mà lọ síbítù.
Bẹ́ẹ̀ ni.
Kò lọ síbítù. Ẹni bá ti ní nǹkan náà máa ń bá ja ogun. Ọjọ́ kan mò ń travel, mo ń lọ ọ̀nà Oǹdó, àwa kọjá àwọn yẹn fọwọ́ rọgí àwọn àbà wọn yẹn. Mo wá sọnù bọ́ọ̀sì táwa lọ́dún yẹn lọ. Mo lẹ́yìn ọmọ ìjọ tẹ̀ ń bá mi lọ, wọ́n ní sàdájì. Mo lẹ́yìn àwọn ilé yẹn ni èèyàn ń gbé bẹ́ẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni bàǹbàmù náà fi kọ̀, kò sí burglary, kò sí géètì. Kódà àwọn akọ̀ palẹ̀kùn dé, wọ́n á fi igi sí lẹ́yìn ni. Wọ́n ní bẹ́ẹ̀ ni, ó lè ò lọ bẹ́ẹ̀ torí kò sí ní tó lè fẹ́ jí ń bẹ̀.
Kí ló fẹ́ ṣe ń bẹ̀?
Bọ́ ilé ìjọba ti rí beware of drug, electric security, security olókè, ṣọ́ká kẹ́nẹ́ kan, CCTV, ó ní tí wọ́n gbọ́dọ̀ attack.
Ó ní nǹkan bẹ̀ nù.
Ó ní nǹkan bẹ̀.
Wọ́n ń secure rẹ̀.
Wọ́n á secure rẹ̀. Tó o bá secure ẹ̀, wọ́n á gbà á. Wọ́n mọ̀ pé o ní nǹkan. That you are attacked means you are attractive. Attractive. Tó o bá ti wà attractive, wọ́n lè attack yẹ. Ẹ̀ ń kíyèsí pé ológun ọmọ ni ló máa ń fẹ́ dọwọ́rú nínú àwọn ọmọ. Wàá ló ń hùwà èpè, ẹ̀mí kẹ́mi ti kó sí nínú, ẹ̀mí kẹ́mi ò kó sí nínú. Ọjọ́ alẹ́ rẹ náà fi ń ja ọjà yìí lógun. Ọmọ yẹn máa hùwà èpè, wọn ló gbọ́dọ̀ ṣẹ́ fún un. Gbọ́dọ̀ fáwọn èèyàn pé tí ogun bá dé tàbí ìpèníjà, jókòó, ṣe visibility study. Kí ló bí? Kí ni target wọn? Ọmọ tó quiet kékeré tí ò kì í sọ̀rọ̀, ṣàdédé ló di pé kankan ò wọ́ nídìí. Ó jẹ́ kó mọ̀ wọ́n náà ń target. Ọ̀la rẹ náà ń focus lé lórí. Òun ló fi nílò agbára. The best is always their target. Ẹ sà, Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ sà. First Samuel chapter verse 16, ó ní orogún Anna máa tọ́ Anna gan. Tẹ́ bá dẹ̀ wò dáadáa, ẹ rí i pé ní gbogbo ọmọ tí orogún rẹ̀ bí, nígbà tí Anna ń ṣalábíamọ làwọn yẹn ń kú. Má gbó ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí wòlíì mi ìmọ̀ ẹ tó ń wò mí láàárọ̀ yìí, lọ́sàn-án yìí àti ní alẹ́ yìí. Ayé rẹ nílò agbára. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ ní Luke chapter 24 verse 49, Luke 24:49. Jẹ́ n kà á jáde kó lè yẹ sí. Kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní Jerusalem títí a ó fi fi agbára wọ̀ yìí láti gòkè ọ̀run. Yes sir, wàá dúró tó fi gbàgbára ni. Ayé rẹ nílò agbára. Ẹni tí ò bá ní agbára, agbára ayé ni ó gbà lọ́nú ayé.
Ah, ah. Béèyàn bá lágbára.
Àgbàrá ayé ni ó gbà lọ. Bágbàrá bá sì ń gbé èèyàn lọ, ó lè fi ẹ́ kọrin, ó lè fi ẹ́ kọ́gi, ó lè ní o dúró, òun ní ó mọ darí rẹ torí o ti fúyẹ́. Ah, ó yẹ kó declare fún ọkọ rẹ ni, Olúwa Gbénga, èmi ni màá ṣaya rẹ, wàá gbádùn mi bí aya, àjọ dúró bí lọ́kọláya, àjọ máa jèrè ọmọ, mi ò ní sunkún ló pa á máa wẹ̀ pé kí ló ṣe é lẹ́ẹ̀tẹ́ ẹjọ́ ń jà. Má máa rí gbogbo ìjà bí ìjà, máa rí gbogbo ìjà bí attack fúnra rẹ. Tó o bá dẹ̀ ní agbára, ò ní understand tí mo sọ. Ọmọ tó o tọ́nú gbàgbọ́, ó bẹ̀rẹ̀ sí fagbó, ó bẹ̀rẹ̀ sí rìnrìn ìyà. Kò ń sọmọ yẹn, ìwọ ni target wọn. Ó yá, change mentality lálẹ́ yìí. Bẹ̀rẹ̀ sí sọ fọ́mọ yẹn pé èmi ò ní sunkún lórí rẹ, olóògbé ọmọ ló jẹ́, wọn ò ní fi ẹ́ dà mí láàmú. Gba agbára ìṣerere, gba agbára àṣeyọrí, máa sọ àdàbí ṣé máa ṣọmọ àyà mi. Ọ̀pọ̀ abiyamọ ló máa ń give up torí wọn ní agbára tí ń dojúkọ ogun. Ẹskísà, ilé ayé la wà yìí, ibi ní headquarter àwọn ẹni bí. Ilé ayé la wà yìí tó yẹ pé ìyá ti ń ṣọmọ. Ilé ayé la wà yìí tí ọmọ ti ń ṣèyá. Ilé ayé la wà yìí tó yẹ pé ẹni tó ṣe lórí àforí sọ fún ẹ. Ilé ayé la wà lẹ́ni tó fún ló wá sì fowó rẹ̀ ṣèkà sí ọ. Ibi náà ń pè ní ilé ayé, ibi náà ń pè ní ẹ mọ̀ ibi Ilà àfírí ẹ sínú ìkànnì.
Áfíríkà.
Oh no! Ẹnìkan pè mí láti ìlú òyìnbó, wọ́n láwọn ti pé 76 years.
Àwọn ti dàgbà.
Àwọn fẹ́ gba, àwọn fẹ́ máa ṣiṣẹ́ social, àwọn fẹ́ máa ṣe kinní kan. Ẹ sì sà, pẹ̀lẹ́ sà, ṣe ṣáà nílé? Wọn láwọn ní ilé kan dó, àwọn kan láwọn ní ilé yẹn, bàbá àwọn ló ní ilé yẹn, àwọn sì furnish ẹ. Ẹ sà, mummy, daddy, wọ́n ń sọ òyìnbó sọ pé mo lógo. Àní furniture kọ́lé. Mo láwọn kò kan tó yẹ pé tán bá wálé, hòtẹ́ẹ̀lì náà máa sùn. Wọn dẹ̀ ní mọ̀ pé àgbàrá ti gbé àwọn lọ. Ẹni tó gún bá jà kì í mọ̀, ẹni bá ń wò ó lọ́ọ̀kan ni mo ń rí.
Àwọn dẹ̀ máa tọ́jú àwọn family member míì.
Wọ́n máa tán. Kò ẹ̀sà wọ́n o máa ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀, o máa tán.
Wọ́n máa fowó ránṣẹ́ gbogbo ìgbà.
Grandpa ti sick, àwọn náà máa send owó. Ilé ti ṣí, ilé family house ti ṣí, àwọn náà máa send owó. Wá ṣe o.
Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ̀. Tó o bá lágbára, tó bá ti wá fi ẹ́ ja ogun, gbogbo ogun tó o ja ogun tiẹ̀, wà wá padà tán. Òun lè tẹ́ ìmẹ́nu báyìí. Eléyìí fẹ́ ṣe, ìwọ ló clear ẹ̀. Eléyìí fẹ́ ṣe, ìwọ ló clear ẹ̀. Ọ̀rọ̀ rẹ lágbára rẹ. O ti ń tán, o ò dẹ̀ wà refilled. Mo dẹ̀ lè àṣù ẹ, ó gba gbogbo ẹnu mi, ìlé sí ọ, o sì lè ṣe mí torí ìbẹ́ ẹ̀ tán, o sì bá mi tán.
Bẹ́ẹ̀ni, ara ilé ẹni lọ̀tá ẹni.
That's all. Òun ló fi nílò agbára, torí nínú ayé tá a wà yìí, everybody is a suspect. Everybody kò lè jẹ́ sister mi. Ah, má sọ bẹ́ẹ̀.
Ah, relationship wọn yẹn.
Ó thick gan. Blood is thicker than water.
So close.
Wo bí ayé rẹ nínú agbára kó o lè discover tó fẹ́ deal pẹ̀lú ẹ. Ó ní ẹ jókòó tẹ́ ẹ fi gbàgbára, tẹ́ ẹ bá gbàgbára, ẹ lè rìnrìn àjò ẹ. Ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀ bí wòlíì? Tó bá ti gbàgbára láti lọ́kọ, ó nílò agbára tó fi ń gbádùn ọkọ o.
Wọ́n fi ń gbélé ọkọ.
Ó nílò agbára tó fi ń bímọ ní rọrùn. Ó nílò agbára tó fi ń tọ́mọ. Mo lọ program kan, léde kan, mo pàdé program yẹn, léde yẹn, program yẹn, she's just 30 years, ó rẹ̀ ti bí ọmọ márùn.
Ah ah, so fast.
Nílùú Ọ̀fà. Àwọn tó bá wù mí, tó bá lọ́jọ́ tó mínísítà wọn tó sọ yìí, ọmọ márùn. Mo wá ní àwọn ọmọ rẹ̀ ń kọ́. Àwọn ọmọ márààrún yẹn, ẹ jẹ́ pé bó ṣe ń bi nìyá rẹ̀ ń gbà, bó ṣe kéré tó nìyá wọn fi wọ́n ṣoníṣẹ́, náà ń gbowó lọ́dọọdún lórí àwọn ọmọ yẹn.
Ìyẹn tún lé o.
Mo sọ fẹ́ nìkan láàárọ̀ yìí, òun ṣe gbọ́ tó bá fẹ́ wa, àwọn kan fẹ́ wa sí ara wọn. Wọn ẹ̀sà ọmọ tó bá mọṣẹ́, ọ̀gá kì í yọ̀ǹda rẹ̀. Tó bá yọ̀ǹda rẹ̀, inú rẹ̀ kì í dùn. Kò fẹ́ kó lọ tó pé wúlò fún ara ẹ̀, kò fẹ́ kó wúlò fún ara tiẹ̀. Tó o bá dẹ̀ gbàgbára, wọ́n á dìlí ẹ̀. Ẹnìkan ní, "Daddy, bó o ní ṣe wọ́n pé mi ò lágbára?" Ó simple gan.
Báwo lèyìn tí ò lágbára ó ṣe ń kóhun lágbára?
Òun ló simple jù sá.
Ẹ̀, báwo ló ṣe fẹ́ mọ̀ kóhun lágbára?
Wọ́n bá ti fún ẹ lóúnjẹ lójú oorun báyìí, tó o jí báyìí, ah, ó lágbára nìyẹn. Ṣáà ti fíìdì ẹ, àbí o ti jẹ Indomie, o ti jàsàrò, o ti jàmàlà, o ti jẹ tàbí ìwọ dìde níwọ̀n tán sì lè jẹ́ kó o dìde, tán àti ìgbé sínú pósí, tó o ti dèrò sàárè, o sì ní agbára àti overturn tó fẹ́ lóru. Bíbélì sọ pé aṣá àti kọ́ wípé a fún mi ní agbára tó ju gbogbo agbára lọ. Èmi ò mẹ̀yìn tẹ́ wá gbóúnjẹ fún mi, má jìnnì lẹ pé, àmọ́ èmi jẹ́, mo sanra, mo jẹ́, mo dán, mo jẹ́. À wàá má declare ni bó o yóò bá bẹ́ẹ̀ sẹ́, ọkọ ọ̀run tí wàá bẹ́ẹ̀ sùn. Ọkọ ọ̀run tí wàá bẹ́ẹ̀ sùn.
Ó tún wá dà. Ó dà.
O tún wá jí wa ní gbogbo ara mi, ọkọ ọ̀run, mo lẹ́fídẹ́ǹsì. Ó dẹ̀ dúró, ọkọ ọ̀run sì ràgàbù ọ̀ lẹ́gbẹ̀ẹ́ ọkọ rẹ̀. Ó lágbára fúyẹ́. Èmi ní Tolú rí o, àwọ̀ mi náà ń lọ àwẹ̀ ńlá, àwẹ̀ wà weak ni.
Kí ni ó ṣe?
Òun náà mo ṣe ní o nílò agbára, àdúrà ló sì gbà.
Ẹni tó ti ń gbàdúrà sí pẹ́ tó lóun ò rágbára gbà.
Irú àdúrà wo ní gbà?
Báwo ló ṣe yẹ kó gbà?
Ẹ sí sà, mọ́tò tá a tẹ́ gbé wáyé sà, tẹ́ ẹ̀ bá lágbàkẹ́ tó gbéra, ẹ máa kú sọ́nà sà.
Okay, sir.
Òun ni petrol rẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, a sì fẹ́.
Ọ̀pọ̀ lórí ìrìn àjò ayé tí ò fagbára bẹ̀rẹ̀.
Wọn ní petrol.
Ah, a ní wọn ní petrol. Ẹ sà, mọ́tò lè máa da free láì ní petrol. Ó níbi tó ti máa dúró.
Ó máa mú.
Àìmọye èèyàn, àwọn kan rìn báyìí, àwọn kan rìn báyìí tán ní pẹ́ dúró.
Àyà òkè. Láyà òkè.
Bẹ́ẹ̀ ni sà. Ẹlòmíín wò mí báyìí, ó ń dánmọ́rán, ó ń dánmọ́rán, free ló wá o, kò sépónú ẹ o.
Báwo ló ṣe máa lépo?
Òun náà mo ṣe ní ẹni bá fẹ́ rìnrìn àjò gbọ́dọ̀ gbépo. Ó dẹ̀ ti wá, ó ti wà nínú ìrìn àjò. Mi ò ní ìpàdé ń tẹ̀ ẹ́. Ẹni bá fẹ́ rìnrìn àjò sọ yẹn, àwọn tó wà lọ́rùn nìkan ti wà ní ayé. Ìwọ ti bẹ̀rẹ̀ ìrìn àjò, ìtọ́ wá nílò báyìí ni kò fuel mọ́tò rẹ̀. Fuel ẹ̀ dẹ̀ rí agbára àdúrà ni.
Bóò ni ó ṣe rí agbára yẹn?
Àdúrà náà ni. Wọn kì í fún yàrá abẹ́rẹ́ agbára. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀, ó ní one, mi ìmọ̀ Yorùbá ni o, one will chase 1,000, two will chase 10,000. Ọkọ rẹ, ẹjọ́ gbàgbára. Àwọn ọmọ rẹ, ẹjọ́ gbàgbára. Ayé rẹ nílò agbára. Ìjọba bẹ́ẹ̀ sọ, ẹlòmíì ti ní agbára rí tó disconnect yẹ. Ẹskísà, Bí fóònù mi ṣe wà yìí sà, tí n bá gbé báyìí, tí mò ń bá yín sọ̀rọ̀, tí mò ń bá yín sọ̀rọ̀, tó ń dùn máa méjèèjì, tí n bá ti gbàgbé láti ti cord bọ power bank, àbí tí n bá ti gbàgbé láti charge bọ̀ náà, bó ṣe dùn tó yẹ, òjijì ló máa dún tọ̀tọ̀tọ̀, ó parí nìyẹn. Torí pàgbára yẹn
Kò sí bátìrì inú ẹ̀ mọ́.
Ẹlòmíì ní àjẹ́ ń ṣeun, ayé ń ṣeun, ayé ò ṣẹlòmíì, ibi tí epo tán sí ló rìn dé. Bí mo bí àgbà tí mo sọ yìí yín sà. No, this life is a journey. Your marriage is a journey. Ó kọ̀ wọ́n ní o gbàgbára ẹ̀. Náà mọ́tò wa takú, o wá ń blame orogún mummy ẹ̀, o ń blame orogún daddy ẹ̀, o check ara ẹ̀, ṣe oní fuel?
Ṣomi wà ní radiator?
Ṣé ó gbàdúrà radiator? Ó ti kó bá mi, mo ti pààyàn. Ṣé o check brake oil yẹn ni? There are components that direct life, and all these are components of power. Òun náà ń pè ní èròjà agbára. Ọ̀pọ̀ wa la kọ̀ déédé bá akọ̀délé ayé pì torí pé àti ẹ̀wọ̀ géèjì ńgbà mọ́tò tí ń ṣiṣẹ́, àmọ̀ kó máa tán.
Àwọn kan wà, wọ́n ní agbára tí ì sì ṣagbára àdúrà, bóyá connection òṣèlú, bóyá wọ́n mọ bí wọ́n ṣe lè
Yes sir. Ẹ kí sà ṣe ẹ sà.
àwọn ògùn Ajẹ́bí idán sà.
Olóòtú.
Yes sir.
Agbára òṣèlú, agbára connection, kò sí ohun tá a lè rí gbà bí bá ṣe tọ́lọ́run bá fún wa. Gbogbo tó o bá gbà tí o bá ti ní source lọ́dọ̀ Ọlọ́run, ó máa tán lójijì. Èmi mọ àwọn alága tó jẹ́ pé ní ìsìn báyìí wọn ò lọ́kọ̀ ń dì mọ́. Mo máa tún assembly tó jẹ́ pé kẹ́ ẹ bá ní mọ́tò wọn sì ẹ̀ lè fi ya fọ́tò mọ́. À ń sọ̀rọ̀ òṣèlú.
Àwọn honourable àná.
À ń sọ̀rọ̀ agbára Ọlọ́run. Adẹ̀ láwọn tó yẹ pé life wọn simple. Excuse sir, largest man in Africa, number 5 in Nigeria, number 3 all over the world. Àwọn tẹ́ ẹ mọ̀ ní sà, àwọn kan ní ìtàn pariwo ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Tí wọ́n sì nínú Google.
Wọ́n sínú Google.
AI ò mọ̀ wọ́n.
Kódà wọn ti ẹ̀ lo íńtánẹ́ẹ̀tì gẹ̀ torí wọn ráàyè rẹ̀. Ṣé bẹ́ẹ̀ sọ nípa agbára? Àní ayé tó wà yìí, journey ni. Marriage yẹn, journey ni. Don't blame anybody nígbà tí epo tán nu ọkọ̀ rẹ̀.
Má shift blame yẹn.
Má shift blame ẹ. Ìwọ ni kò check ara rẹ lálẹ́ yìí, lọ́sàn-án yìí, nírọ̀lẹ́ yìí tó ń wò mí. Ṣé epo tán nù mí lóòótọ́? Ẹ sà, ibi tí wọ́n lọ rèé o. Ẹ̀yin bá wá rìnrìn àjò ayé, tẹ́ bá wo obìnrin, ẹ jẹ́ fìyàwó mi ṣe example. Tó bá ti ń drive lọ, wọ́n ti bá ti takú báyìí, ó máa pè mí ni. Ẹ lọ, mọ́tò yóò ṣiṣẹ́ mọ́ o. Màá ní kò ṣiṣẹ́ mọ́, òkè. Jẹ́ bẹ́ẹ̀ pé mechanic. Torí ńgbà mi tí mọ́tò bá takú, èèyàn nílò mechanic. Ọ̀pọ̀lọpọ̀ wa dẹ̀ rí láti disconnect lọ́dọ̀ mechanic wa. Ẹlòmíì Anglican náà bí sí, ẹlòmíì Baptist náà bí sí, àmọ́ ó wò pé ah, no, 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 no. Ibẹ̀ ni lórísun agbára ìwà.
Ẹlòmíì ṣẹlẹ̀.
Ẹlòmíì Cele, ẹlòmíì C&S, ẹlòmíì CAC.
Kérúbù.
Àmúgbà tó dókè òkun, tó dé ìlú òyìnbó, tó dé yunifásitì, ó ní náà fellowship fẹ́ lọ. Mi ò sọ pábí tó lọ ò dáa, àmọ́ ṣó ò sì disconnect bí agbára. Ẹ sà, gbogbo type C charger ló ń jẹ́ type C, àmọ́ kò ṣe gbogbo fóònù nígbà type C wọlé.
Ẹ bẹ́ẹ̀ ni.
What are we now say?
Android ni mí ń gbà.
Ṣé n bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ẹlòmíì ọkọ ẹ̀ ní agbára ẹ̀, ẹlòmíì ọmọ ẹ̀ lágbára ẹ̀, ẹlòmíì wòlíì ẹ̀ ní agbára ẹ̀, ṣùgbọ́n o ò ní mọ̀ fún agbára ẹ̀, àtòrí ẹni tó bá jágbára rẹ̀ ò gbọ́dọ̀ mọ̀, wọ́n bá ṣe bí Ọlọ́run. Ìwọ ni wàá discover ẹ̀ pé this is my source of power.
Ta lọ́lọ́run lò láti fi ṣáńgẹ́lì mi?
This is my source, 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 source. Ẹ sì sà, bẹ́ẹ̀ ṣe jókòó yìí, àwọn kan wà tó jẹ́ component agbára yìí. Àwọn kan wà tó jẹ́ pé àwọn ni battery. Àwọn kan wà, àwọn ni SIM. Àwọn kan wà, àwọn ni cord. Àwọn kan wà, àwọn lórí charger. Àwọn kan wà, àwọn ni generator. Àwọn kan wà, àwọn ni iná. Àwọn kan wà, àwọn ni socket. Gbogbo wọn ló nílò ara kí ìran lè ṣe. Mo ti ń lọ rẹ́ mọ̀ mi o. Tí a bá yọ bátìrì kúrò, kò sí charger fẹ́ charge.
Kò lè charge nǹkan kan.
Tá a bá yọ SIM kúrò, kò sí tó máa pè sí.
Kò lè wọlé, kò dẹ̀ lè jáde.
Tá a bá yọ cord kúrò, charger àti orí àti fóònù mọ̀ wòrà wọn.
Bẹ́ẹ̀ ni, kò work.
Gbogbo wọn ló nídìí ara wọn. Tó bá wà ní gbogbo tí mo kà yẹn, tó sọ ẹyọ kan nù, tó sọ ẹyọ kan nù. Ẹ sà, mo sọ fún yín, Bíbélì fìdí ẹ̀ múlẹ̀. Ó ní eléyìí ó wà controversial o. Ẹ má yẹ ká go deep o, torí mo mọ̀ pé ẹ máa fẹ́ go deep lórí ẹ̀.
Ẹ béèrè, ẹ sọ.
Ó ní ẹ gba Olúwa Ọlọ́run yín gbọ́, A ó fi ẹsẹ̀ yín múlẹ̀.
Bíbélì sọ bẹ́ẹ̀, mo ti kà á rí.
Ń gbọ́dọ̀ rí bí ó ní ẹ gba wòlíì gbọ́, ẹ ó sì ṣe rere. Excuse sir, o lè máa lọ church káyé ẹ mọ̀ dáa.
Tó yẹ kó nǹkan wọ́n máa tètè dé.
Ó tún máa joyè.
Á tún church yóò máa gbálẹ̀.
Àlò máa joyè. Ó máa joyè tó a máa kọ́ Sunday school, wà á tó máa yá nápò.
Gbọmọlé ó gbọmọlé láńtà nìyẹn.
Tó mọ ó ní ẹ gba wòlíì gbọ́ náà. Wòlíì tí mò ń sọ, ẹ jẹ́ ń ṣe àyálò bàbá wa Enoch Adéjàre Adébóyè. Wòlíì Ọlọ́run ni wọ́n. That he does not carry the title of prophet does not mean he does not carry the mantle of prophet. Ẹ get me, sir?
Mo fi owó yé mi.
Pé wọ́n gbé title past prophet yẹn kò sọ pé wọ́n gbé mantle ẹ̀. Ìmọ̀ bí àkàtúntò wọn sọ yẹ yín sà.
Bí Pásítọ̀ Kúmúyì.
Àwọn bàbá Kúmúyì, pé wọ́n pè wọ́n ní prophet kò ní wọ́n carry mantle prophet. Now, ibi tí mò ń lọ ni pé wọ́n carry title kò ní wọ́n carry mantle. Aláwọn bàbá kan pé mo gbọ́jú bá wọn, brother, ẹ wo Mike Bámilóyè, wọ́n ní brother Mike, Sister Gloria, wọ́n dẹ̀ carry mantle.
Gidi.
Ẹ wo àyà Matanga. Abẹ́ ìrántí ni.
Mo rántí.
Brother náà sì ń jẹ́ dòní. Brother, wọ́n dẹ̀ carry mantle. Ẹ sà, mo wá sọ fáwọn ọ̀dọ́ mi lónìí, gbogbo ẹ tó bá ń kàwé láyé ló nílò agbára mẹ́rin. Àkọ́kọ́, agbára láti kàwé ọ̀tọ̀ ni. O lè gbé báyìí kó máa kà á. Agbára láti mọ̀wé ọ̀tọ̀ ni. Ẹ gbọ́ mi sà.
Àgbọ́yé, àgbọ́yé.
O lè mọ̀wé, a ò lè mọ̀wé o. Ẹlẹ́kẹta, agbára láti jẹ́ kó yí ẹ.
Àkàyé.
Àkàyé. Ẹ wá gbẹ́lẹ̀ kẹrin. Agbára láti rántí nínú ìdánwò.
Láti lè dá kọ́lẹ̀.
Láti rántí, nítorí ẹlòmíì báyìí tó bá ti wọnú hall báyìí, wọ́n á yọ chájà ẹ̀. Á submit báyìí, àwa ni yéè, mo ti rántí number 3, yéè, number 5 mo kà láàárọ̀ yìí o.
Time sì ti up.
Mi mọ Yorùbá yìí, má bínú. Power means enablement.
Agbára túmọ̀ sí ohun ìmú ìgbékánkánmúni ṣe iṣẹ́.
Yes, enablement láti agbára láti lè ṣe é, láti agbára láti ṣe é, agbára láti dà á, agbára láti jẹ. Torí mi ò ní tàn ẹ́, tó o bá ní agbára, o ò ní wábi tó yẹ kó o wá, o ò ní débi tó yẹ kó o dé, o ò dẹ̀ ní jẹ́ ní tó yẹ kó o jẹ́. Tó bá yẹ ti jẹ́ ní tó yẹ kó o jẹ́, o ò ní jẹ́ ní tó yẹ kó o jẹ́.
Jẹ.
Torí tá a bá jẹ́ ni ó sọ tá a jẹ.
Ah, Ọlọ́run má jẹ́ ń jẹ́ ìyà.
Tó o bá dẹ̀ ti jẹ́ ní tó o wá jẹ́, o ò ní lè jẹun tó yẹ kó o jẹ. Bàbá, agbára ni capacity. Capacity, bẹ́ẹ̀ ni sà. Tó o bá ti lágbára, wọ́n ń wàásù church ẹ̀, ò ń tẹ fóònù. Ó lágbára ni. Torí inú ọ̀rọ̀ yẹn ló ti ń refreshing agbára yẹn, o ti ń recharge.
Spiritually.
O ti ń recharge.
Ó recharge ara ẹ̀.
Bó o ló ṣe mọ̀ pé o lágbára? Agbára máa ń change identity. Nígbà Joseph lágbára, wọn mọ̀ ó ní ẹ wá ṣe mọ̀ mí. Ah, kábíyèsí, kábíyèsí, àmọ̀ yìí. Agbára ti change identity, ó ti pààrọ̀ aṣọ. Tó bá ti gbàgbára báyìí, wàá kó level àgàn, wàá dọlọ́mọ. Agbára máa ń convince Ọlọ́run láti ṣe ní tó fẹ́ kó ṣe.
How? Lọ́nà wo? Sample.
Constant communication pẹ̀lú ẹ̀. Torí tó o bá lágbára, ò ní gbàwẹ̀.
Kò dẹ̀
Tó o bá lágbára, ò tí gbà.
Pray gan.
Nígbà táwa kéré, kò ṣẹlẹ̀ mọ́ sí i o. Lórí ọpẹ́, gbọpẹ́ wa lásán, 2 hours.
Kai.
Gbọpẹ́ wa.
Gbà yín wá, gbọpẹ́ wa, gbà yín wá.
2 hours.
Gbà, gbà, gbà.
Àdàfẹ́sà gbà á bàbá.
Gbà.
Nígbà tá a tún kéré sí ànẹ́sì, àdúrà ẹlẹ́ni mẹ́ta. Ẹni àkọ́kọ́ ọkùnrin, mo jí láyọ̀, mo sùn láyọ̀, mo fògo f'Olúwa, mo jí láyọ̀, bàbá mo dúpẹ́.
Bàbá rí.
Bàbá ò mọ̀ ṣe é. Ó máa ṣe lórí àwọn Àdúrà àgbà yẹn ni obìnrin kan àtúndárin bẹ́ẹ̀ bá ṣe rẹ̀ ní ìsìn wọn ni.
No time to waste time.
Àwọn ọmọ ẹgbẹ́ ní mọ́ ìmí ẹgbẹ́ oníkẹ́kọ̀ọ́ lẹ́ẹ̀kan darí àwọn ọ̀rẹ́ mi kan fi ń ṣe é ní orí. A ti disconnect. A fẹ́ ìyanu bíi ti gbani.
Agbára ìpìlẹ̀.
Wọn kò sí agbára bíi ti gbani mọ́.
Ó ó ó.
Mo gbọ́nù tán pé àpọ́sọ̀ Ìbàdàn lágbà tó wá sí Iléṣà, ìpàdé kan náà wá, wọ́n ti ẹ̀jẹ̀ kan wọlé. Wọ́n ní ọmọ gan ọmọdún mélòó ni àwọn àgbààgbà ló ń sọ̀rọ̀ bí kò tó síta, òkú náà ń gbé kọjá lókè òye. Ṣé bó òkú bàbá yẹn jí táriwo sọ lókè òye? A fẹ́ jí òkú dìde ní ìsìn báyìí, ṣùgbọ́n àní agbára yẹn.
Style ìgbàdúrà èèbò la fi ń gbàdúrà. Ṣe báwọn náà Báwọn náà mú.
Irọ́! Ṣé báwọn èèbó náà ló gbígbàgbọ́ wá? Èèbó èèbó gbàdúrà kọ́.
Christianity wá.
Ohun mẹ́ta ló di àdúrà mú.
Ẹ ṣáà wò.
Number one, òun ní agbára àti lè gbà á. Number two ní ìgbàgbọ́ àti lè gbà á. Ẹskísà, òun gba nǹkan, o ti ń dá òtí ẹ̀ ṣó máa ṣe báyìí tó mo sọ 53 mo ṣe lè bímọ wọn. O lè bọ́ sí ibò jẹ́ try, o ti parí ẹ̀, you have finished yourself.
Ọ̀gbẹ́ni kan náà doubt rí inú Bíbélì bó rí gbà.
Ẹ sà, orí àánú lẹ padà sí yẹn.
Ok, mercy nìyẹn.
Àánú a máa ran aláìlágbára lọ́wọ́. Òun ló fi nílò kí ayé rẹ ní Jésù. Òun nìkan lẹni tó lè ṣàánú ẹ tí ò sẹ́ni tó lè yẹ lọ́wọ́ wò. Èmi ti rí Jésù lójú iṣẹ́ rí tó mú ọmọ tá a máa fi ṣe yẹ ní kíláàsì tó sọ di ológo, táwa class captain àti prefect táwọn ojú rẹ̀ lókè lónìí. Èmi ti rí Ọlọ́run rí tó ní kí afọ́jú ó gba àwọn tó rìnà sí ẹnu iṣẹ́. Mo rí Ọlọ́run tó ní kí arọ ó máa sọ àwọn èèyàn di ológo láyé. Àní mo ti rí Ọlọ́run lójú iṣẹ́, Ọlọ́run tí ò nídìí tí mò ń sọ yìí á níṣẹ́ lágbájá ni tí n bá ready àti ràn lọ́wọ́, kò sẹ́ni tó lè dá mi dúró. Èmi ni mò ń jí Ọlọ́run. Mo sọ nìkan, mo ní, "Ah, bàbá mi nínú Olúwa kan sọ̀rọ̀ kan, mo dẹ̀ di ọ̀rọ̀ yẹn mú. Ó ní àwa wòlíì tá a bá pe àwa ní ara wa ní Ọlọ́run, àwa kò jẹ̀bi, torí pé ó ń gbé inú wa." Òun ló fi nílò ayé rẹ láti máa gbọ́ ohùn tó yẹ kó dáa. Má jẹ́ kí anybody bully ẹ pé kò lè bọ́ sí i. Má jẹ́ kẹ́ni ló ṣe parí fún ẹ. Mo wá confirm ẹ pé ogun wà, wá confirm ẹ pé ogun a máa ṣẹ́. Kí ló tún fẹ́? Ogun wà, ogun a sì máa ṣẹ́. Ìwọ ni kó wá gba number one àti number two o. Má gba number one nìkan kó máa doubt number two. Gba méjèèjì. Believe me, ogun wà. Gbà mí gbọ́, ogun a sì máa ṣẹ́.
Tó ẹ láti kádìí ètò ńlẹ̀, ẹ fún àwọn èèyàn wa ní àdúrà, ẹ já fàdúrà kádìí ètò ńlẹ̀, ẹ sì dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Wòlíì Ọ̀mọ̀wé Olúwatósìn Ọ̀dẹ́yẹmí, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Fààyè Gbàmí. Nọ́mbà mi rèé, kò yí padà: 08035061399, 08035061399. Jẹ́ n gbàdúrà fún ẹ. Àwọn tí wọ́n gbàdúrà fún àwọn aláìlágbára ni. Àwọn aláìlágbára, àwọn tí wọn ò ní ẹni tí ó gbèjà wọn, àwọn tí ọkọ ń ṣe bí aláìlẹ́ni, àwọn tí ìyàwó ń ṣe tó ń fojú wọn ráre, àwọn tí wọ́n bí ọmọ tí wọ́n jẹ́ kán jẹun ọmọ, àwọn tí wọ́n bí ọmọ tí wọ́n jẹ́ kán tọ́mọ, àwọn tí wọ́n ń dàgbà tí wọ́n ní nǹkan àgbà lọ́wọ́, àwọn tó ti gòkè rí tí ayé jábọ́, àwọn tó fi gbèsè ṣọ̀ṣọ́, àwọn tó wà nínú àìsàn, àwọn tí ayé ti gbàgbé, àwọn tí wọ́n lẹ́ni, àwọn táyé ń wò bí ológo àmọ́ tí ogun ń jà, àwọn tí wọ́n gbàgbọ́ pé ẹ̀rí sì lè kan àwọn, àwọn ni mò ń sọ, àwọn ni aláìlágbára. Ẹ gbọ́, mo sọ bí wòlíì Ọlọ́run alààyè látòrí pẹpẹ ìwá, mo wí bí ẹni pè níbi tí o ti ya aláìlágbára, níbi tí ipá rẹ ti pin, níbi tí o ti dàbí aláìlẹ́ni, mo rán ọ̀rọ̀ Olúwa jáde. Bíbélì sọ wípé a sì rán ọ̀rọ̀ rẹ̀, ó sì mú wa ní ara dá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, níbi tó o ti ya aláìlágbára, ọ̀run dìde ìgbéníjà fún ọ, ọ̀run jà fún ọ, lórí ọmọ rẹ ó jà fún ẹ, lórí iṣẹ́ rẹ ó jà fún ẹ, lórí ayé rẹ ó jà fún ẹ, lórí ìwé ìgbélú rẹ ó jà fún ẹ, lórí okòwò rẹ ó jà fún ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Àṣẹ ti gùn. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ yá orin obìnrin kan lò. Ah, orin yẹn dẹ̀ ó ń hó ní orí mi.
Bó ló ṣe kọ́?
Orin yẹn ní máma jẹ́ ń tán lójijì, máma jẹ́ ń wá ayé asán, jẹ́ kí n milẹ̀ kílẹ̀ ó tó mì mí, má jẹ́ ń fòṣì láyé, Gbogbo wa nílẹ̀ máa mì, àmọ́ gbogbo wa kọ́ ló máa mì ilẹ̀. Máma jẹ́ ń tán lójijì. Wòlíì Mẹ́sì ló kọrin ẹ ní Ògbómọ̀ṣọ́. Máma jẹ́ ń wá ayé asán, jẹ́ kí n milẹ̀ kílẹ̀ ó tó mì mí, má jẹ́ ń fòṣì lọ ayé. Jẹ́ ń kọ́lẹ̀ kan sí wọ́n náà nìdí. Máma jẹ́ ń tán lójijì. Òun lọ̀rọ̀ orin tí mò ń sọ nípa mọ́tò tó ń lọ tepo tánú ẹ̀. Máma jẹ́ ń wá ayé asán, jẹ́ kí n milẹ̀ kílẹ̀ ó tó mì mí, má jẹ́ ń fòṣì lọ ayé. Orin yẹn lágbára sà.
Ó lágbára.
Ẹni tí ò bá lágbára tán lójijì. Tó bá ti gbọ́mọ rẹ̀, ó tán. Bọ́ gbaṣẹ́ rẹ̀, ó tán. Bọ́ gbọ́kọ rẹ̀, ó tán. Bọ́ gbàgbọ́ ara, ó tán. Bọ́ fàṣìṣẹ́ lára, ó ti tán. Ẹ jẹ́ nǹkan lẹ̀kan sí ká tó kúrò lórí. Máma jẹ́ ń tán lójijì, máma jẹ́ wá ayé asán, jẹ́ kí n milẹ̀ kílẹ̀ ó tó mì mí, má jẹ́ fòṣì lọ ayé. Obìnrin yẹn, tóbìnrin tó kọrin yìí, ó mọ̀ pé mo fẹ́ràn orin yẹn gan. Ẹ gbà tí wọ́n bá ń kọrin yẹn, torí pé ẹni tó bá tán kò ní tán. Àlàáfíà sàn.
Kò ní jù bá ń lọ fún àsìkò yìí. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín, bàbá Fàyè Gbà Mí, fún àsìkò yín láti fi bá gbogbo ọmọ Ọlọ́run sọ̀rọ̀ lónìí. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Títí ìgbà míì tá a máa pàdé, Ọlọ́run aláàánú á ró wa lágbára típa yìí ò lè ká tí kì í tán. Ire o.
Dúpẹ́ jọ, ó yá, dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá.
Thank you.
Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́, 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 ọpẹ́ ìyìn, ọpẹ́, ọpẹ́ ògo, ọpẹ́, ọpẹ́ la mú wá o.
Ọba láyé lọ́run o, ìwọ nìkan ṣá lọ́pẹ́ yẹ o.
Ọpẹ́, ọpẹ́ la mú wá.
Olóore mi o, aláàánú mi o, mo wá dúpẹ́ oore rẹ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
January, February, March, Jamaki.
April, May, June, máàkì o.
July, August, September àti kí.
October, November, December, káfíńkì o. Máàkì o, máàkì o, máàkì o, máàkì.
Ọ̀rẹ́, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì. Bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bó ní kòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bó ní kòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ tún ìwọ lọ sí, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikùn pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ fúru ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà Bàbá mo jẹ́.
Fásùgbà máa wí o.
Ọ̀tọ̀ tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú.